Sí o.
Olùgbé mi ró, olùṣàánú mi, olùgbàmílà, olùyọmí nínú òkùnkùn, ìwọ nìkan ni ọ́.
Ọba.
Lẹ́yìn rẹ̀ o, ta ni bá sìn bí ó ṣẹni tó gbà mí là?
Kò sí o,
Ẹni tí mi ò rí ṣùgbọ́n tí mo rí iṣẹ́ rẹ̀ nínú ayé mi.
ìwọ ni
Ìwọ nìkan, ìwọ nìkan ni ọba.
ọba.
Ìwọ nìkan ni Ọlọ́run gbogbo aráyé, ìwọ nìkan ni.
Ìwọ ni ọba.
Olùtọ́jú gbogbo ènìyàn, ìwọ nìkan ni. Mo kí ọ kí ọ, ìwọ nìkan ni ọba. Aṣọlá rẹ lọ, aṣọlá rẹ lọ, kò sẹ́lòmíì, you are the only one. You are the only one. Ìwọ nìkan. Holy, mímọ́ mímọ́ ni ọ́, ìwọ ni ọba. Ìwọ nìkan ni ọba.
Lift up. Yes. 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 Hallelujah.
Èmi wọ̀ lọ́tún, mo tẹ́wọ́ ìrìn kò sẹ́.
Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run á gbé ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Ẹni mọ́ Ísírẹ́lì àyàn lógo fún oore ọ̀fẹ́ ńlá. Wọ́n tí àánú rẹ̀ pọ̀ lórí ayé wa ní gbogbo ọ̀nà. A dúpẹ́ fún ohun tó dáwọ́lé o. A dúpẹ́ fún ọ̀rọ̀ àṣẹ rẹ̀. A dúpẹ́ fún ọ̀rọ̀ agbára ìwọ Ọlọ́run. A dúpẹ́ títóbi rẹ̀ pọ̀ lórí ayé wa gbogbo. A dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, gbogbo ògo. Wọ́n tí gbogbo ọlá ń jẹ́ tiẹ̀, bàbá. Jésù gbọpẹ́. Olúwa gbà yìí. Kábíyèsí, wọ́n la fi gbogbo ọpẹ́ yìí fún. Wọ́n ló ní gbogbo ọlá yìí àti ògo. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Jésù, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ. A yìn ọ́ lógo fún iṣẹ́ agbára rẹ. Mo fọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Gbogbo ọpẹ́ la mú wá síwájú ìwọ Ọlọ́run. A mú ọpẹ́ wá síwájú ìwọ Olódùmarè fún ohun tó ti ṣe. Àti a mú ọpẹ́ wá síwájú ìwọ Olódùmarè àti fún èyí tí ìwọ Ọlọ́run yóò tún ṣe nínú ayé wa. A dúpẹ́ pé lónìí o lágbára lórí ohun gbogbo. Pé bàtà á ní ọ oore ọ̀fẹ́. Jésù gbọpẹ́. Olúwa gbà yín. Ìwọ Ọlọ́run la yìn lógo lórí ayé wa. Ìwọ Ọlọ́run la fi gbogbo ọlá yìí fún. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, o mà ṣe. Kábíyèsí, o mà ṣe o. A yìn ọ́. Jésù gbọpẹ́. A dúpẹ́ pé o tó bẹ́ẹ̀ láti wà níbi tí méjì tàbí mẹ́ta bá wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí o ti sọ, oníbi tí méjì bá dúró sí mẹ́ta, ó ní ìwọ Ọlọ́run yóò wà níbẹ̀. A dúpẹ́ pé o wà níbí. A dúpẹ́ pé o wà níbí lọ́wọ́lọ́wọ́. A sì dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. A dúpẹ́ pé o wà níbí. A sì dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ pé o wà níbí. A dúpẹ́ pé o wà níbí lásán. A dúpẹ́ pé wàá gba iṣẹ́ yẹn ṣe ni. Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ pé wàá ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí o ti sọ, torí o kì í ṣe èèyàn. O kì í ṣe èèyàn tí ń parọ́. Ẹ o. A dúpẹ́ pé o kì í ṣe èèyàn tí ń yí ohùn padà. A dúpẹ́ pé Ọlọ́run ni ọ́. Jésù gbọpẹ́. Ẹni tó tóbi jù gba gbogbo ìyìn lónìí. Ẹni tó ní gbogbo ọlá gba gbogbo ìyìn lónìí. Ìyìn yẹ ọ́, bàbá. Ìyìn yẹ ọ́, Olódùmarè. Ìyìn yẹ alágbára mi sẹ́. Ìyìn yẹ ọ́ ní gbogbo ọ̀nà lórí ayé ẹnìkankan. Ìyìn yẹ ọ́ ní gbogbo ọ̀nà lórí ayé ọmọ. Ìyìn yẹ ọ́ lórí ayé aya. Olúwa ṣeun. Bàbá gbọpẹ́. Lọ́nà ayé ọ̀rẹ́. Ó ṣé, bàbá.
Jésù, o ṣé o. Nínú ayé ẹbí. Jésù, o ṣé o fún iṣẹ́ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ lọ nínú ọkàn rẹ sẹ́. Láti inú ọkàn rẹ gangan ni, from your own heart. I want you to lift up a voice and appreciate God. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to think deeply from your heart and thank the Lord. Mo fẹ́ ká ronú jinlẹ̀ ní ọkàn wa láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe. He has done great things for us. Ó ní ṣe ohun ńlá ní ayé wa gbogbo. Àfẹn tí ò bá ronú dáadáa. Ẹ bá ní Ọlọ́run ò ṣe fún ọmọ tara rẹ̀ ní. You say in your heart, kí lọ́lọ́run ṣe fún mi? Ọlọ́run ṣe nǹkan fún mi náà. Ó ṣe ohun lọ́pọ̀lọpọ̀. Mo mọ̀ pé o ní ìgbàgbọ́ fún ohun ọ̀tun. I know you are believing God for something great and for something new. Ṣùgbọ́n ẹni yìí, ó mọ̀ ṣe fún ọ. Ó ṣeun fún ọ. Ó gbà ọ́. Ó wà láàyè ọ̀pọ̀lọpọ̀. Ẹ ò ọ̀pọ̀lọpọ̀ tó ti lọ. Oore ọ̀fẹ́ ni ìwà láàyè o. Àánú ni ìwà láàyè. Kí ló ń ṣe fún Ọlọ́run? I am the best before the Lord. I'm the good one before the Lord. So God need me. Ọlọ́run need me nínà. Kò sí lóòtítọ́, ó need rẹ. Ṣùgbọ́n ó lè ṣe without you. Oore ọ̀fẹ́ lórí gbà tó fi dán sáyé. Oore ọ̀fẹ́ lórí gbà. Jésù, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi o. Ẹ òye tó tọ́ mi sọ́nà kí ayé mi lè dáa. Jésù, mo yọ̀ ọ́, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ ńlá. Lift your voice and appreciate God for that grace given to you. Oore ọ̀fẹ́ tó fún ọ láǹfààní láti mọ̀ ọ́n. Oore ọ̀fẹ́ èyí tó jẹ́ kó o níbi ìsádi, ibi agbára. Jésù, o ṣé o. Kábíyèsí mi, o ṣé o. O ṣé o, bàbá. Jésù, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó mọ̀ ṣe. Olúwa ó ṣe é fún oore rẹ̀. Ẹnìkan tí ń pè bóyá àmì èmi mo sọ bẹ́ẹ̀ náà. Hallelujah. I hope. Hello. Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Ah, ẹ wo ohùn mi wọn, Bùsọ́lá lorúkọ mi.
Ẹ dúnà ẹ wò.
Bùsọ́lá Bùsọ́lá Thomas.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Are you calling to give thanks or you are calling to pray?
To pray.
Oh no, I'm on the live. I'm on live now. Live later.
Oh, later.
Yes, ma'am. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ńlá o, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore ojoojúmọ́ o, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. And actually, I open the line for everyone to call anytime if you want to give thanks to God.
That's why the line was open, that you can call anytime to give your testimony or to give thanks to God. Hallelujah. Praise the Lord. So if not prayer, hallelujah. If you want to give thanks to God, you can do that. If you want to give a testimony, you can do that. Hallelujah. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó nu omijé mi nù. Ó sẹ́kún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Omijé mi nù, ó sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ìyẹ́ Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ìyẹ́ ọ, ìyẹ́ Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbàdúrà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ó yá, fọpẹ́ fún ẹni tó ní ọ́. Abániṣẹ́ òde ọ̀run ńlá. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí bàbá mi. Ó yá, sọ̀rọ̀ mọ́yẹ̀ Olódùmarè. Kábíyèsí ńlá Olódùmarè bàbá. Mo pẹ́ fún ṣá o, mo pẹ́ wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa, mo mọ̀ ọpẹ́ mi wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, mo mọ̀ pẹ́ wá o, mo mọ̀ pẹ́.
Fẹ́ kí ọkàn rẹ kó yin Ọlọ́run ni o. Mo fẹ́ kí ọkàn rẹ kó yìn ín. Mo fẹ́ kó yìn ín dáadáa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ láti nà. Bàbá mímọ́, o mà ṣe o. O ṣé, o ṣé, o ṣé, Ọlọ́run ìgbàlà sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń gbà fún lówó sẹ́. Máa fi fún Jésù tó gbà mí là. Lift your voice and appreciate him. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ràn lọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń gbà fún lówó sẹ́. Máa fi, máa fi fún Jésù tó gbà mí là. Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, kí ni bá fi san fún ọ o? Olóore mi sá, kábíyèsí, kí ni bá fi san fún ọ o? Bàbá olóore mi o, olóore bàbá mímọ́, olóore mi, óyá, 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 óyá o, olóore mi o, kí ni bá fi san fún ọ o lórí ọmọ ṣá? Olóore mi ṣá, kábíyèsí ńlá mi, kí ni bá fi san fún ọ o? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóore mi o. Ìwọ tó bá ń rò pé léni kọ́lọ́run bẹ́ẹ̀ fọ́gi mọ́ ọ̀tá ẹ̀ lórí ni, padà á lọ́la. Hallelujah. Nínú ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ọpẹ́ rèé. Mo ní gbogbo tó wàá sọ fún Ọlọ́run látẹnu mi tèmi yìí o sí Ọlọ́run, òun ni ọpẹ́ tàbí ìyìn. So nínú àdúrà yìí, a fẹ́ dúpẹ́ lọ́sẹ̀ yìí ni. Wàá wo ohun tí ọpẹ́ yóò ṣe fún ọ. Hallelujah. Tó bá fi tọkàntọkàn dúpẹ́ wájú Ọlọ́run, tó bá fi tọkàntọkàn sọ nípa títóbi Ọlọ́run yìí, Wàá rí pé ohun tí àwẹ̀ ò lè fún ọ tàbí ohun tó ti ń ṣe tí ò fún ọ, nígbà tó bá mọ iye ẹni tó ní ọ, tó mọ iyì inú ọkàn rẹ pé Ọlọ́run ó tó bẹ̀ sẹ́, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ẹ o, ìwọ ọkàn mi, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ìwọ ọkàn mi, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Ìwọ ọkàn mi, kábíyèsí, ní Olúwa, máa ṣe gbàgbé o oore tó ṣe fún ọ. Jẹ́ kí ọkàn rẹ kó mọ orí Ọlọ́run yìí. Let your heart give thanks to him. Jésù, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ọwọ́ rẹ dàsẹ́. Ó ṣé bàbá mímọ́, ó ṣé, ó ṣé o, kábíyèsí, ó ṣé o, ó ṣé bá, ó ṣé, ó ṣé, ó yá, ó yá o, ó ṣé o, kábíyèsí mi, ó ṣé o, ó ṣé bàbá, ó mà ṣe, ó ṣeun, ṣe, ó mà ṣe o, ó ṣeun, ó ṣeun lórí ọmọ, ó ṣeun. Ó yá, sọ bẹ́ẹ̀, ó ṣeun lórí aya o, ó ṣeun lórí ìrẹsẹ́, ó ṣeun, ṣeun. I give thanks to him. Ó ṣeun, ṣeun, mi gbọ́, ó ṣeun, ṣeun lórí ilé mi o, ó ṣeun, ṣeun. Ṣé bó ṣe lè yìnyín ni ẹ́? Anda yakata kàtàyà mandari aboshanto frada. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó ṣeun bàbá mímọ́, ó ṣeun, ó yá lórí ilé mi o, ó ṣeun, ṣeun alágbára gíga, ó ṣeun ọba tó lètò fún ayé rẹ o, ó ṣeun, ṣeun dúpẹ́sẹ́, ó ṣeun, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó ṣeun lórí ilé mi ni o, ó ṣeun lórí ọmọ mi ni, ó ṣeun lórí ọkọ rẹ ni mi gbọ́. Àdáyà kàtàlí àbàbùsà tó ní àbà, ó ṣeun bàbá mímọ́, ó ṣeun, ó ṣeun lórí iṣẹ́ mi, ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o, ó ṣeun, ó yá, ó yá, ó yá, ó yá, àgbàlagbà má pààrọ̀ oyè, ó ṣeun ọba tó mọ ní àní ibi gbogbo, ó ṣeun ọba tó ń pèsè fún mi o, ó ṣeun ọba tó ń gbọ́ tilétilé, ó ṣeun ọba, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ọba tó wà ń bẹ̀ fún mi tó ní ayé ò bá má béèrè pé òun da, ó mà dúró ti ọ̀sẹ̀ bí akọni lẹ́yìn ní Olódùmarè bàbá mi àgbà, ó ṣeun, ó ṣeun, ó yá, ó yá, ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá mímọ́, ó ṣeun, ó yá, ó yá, ó ṣeun, ó ṣeun, ó mà ṣe, ó ṣeun, ó yá, kó ń fọpẹ́ yẹn fún sẹ́, ó tó bẹ́ẹ̀, àǹdà yàkàtà yàbọ̀, ó ṣeun bàbá mímọ́, ó ṣeun Olódùmarè bàbá, ó ṣeun àkọ́dá ayé, ó ṣeun, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, ó yá, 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 fọpẹ́ fún sẹ́, ó ṣeun, ó yá, ó yá, ó ṣeun lórí ilé mi o, ó ṣeun lórí ilé rẹ o, lórí ọmọ rẹ ńkọ́, ó ṣeun lórí ọkọ rẹ ní, ó ṣeun lórí ẹbí rẹ o, ó ṣeun lórí ẹbí rẹ sẹ́, ó ṣeun, ó yá, ó yá, ó yá o, ó ṣeun bàbá mímọ́, ó ṣeun, ó yá, ó yá, ó ṣeun bàbá mi, ó ṣeun, ó yá, ó mà ṣe, ó ṣeun, ó yá, ó mà ṣe, ó ṣeun, ó yá, ó mà ṣe, ó ṣeun Olódùmarè, ó mà ṣe. Anda yakategere o masendere boko pariaba ai masodo brokata. Ah, thank you, my daddy.
Thank you, ma. Ẹnìkan ò bá dẹ̀ múra sí ọpẹ́ yìí dáadáa o. Ẹnìkan ò bá múra sí ọpẹ́ yìí. Oúnjẹ tí wọ́n ń gbé síwájú ẹ̀ rèé. Ọlọ́run sì fẹ́ gbé oúnjẹ ẹ̀ kúrò níwájú ẹ̀. Hallelujah. Tó o bá dúpẹ́, oúnjẹ ìyà yìí Ọlọ́run fẹ́ gbé kúrò níwájú ẹ̀. Tó o bá múra sí dáadáa, kó fi ọkàn rẹ kó o dúpẹ́ yìí dáadáa. Ọwọ́ ńlá fẹ́ gbé oúnjẹ ẹ̀ kúrò níwájú ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Oúnjẹ táyé gbé sí ẹ wájú yìí, ò bá múra dáadáa, Ọlọ́run kò gba oúnjẹ ìyà ẹ lẹ́nu ẹ̀. Ó ti pẹ́ tó ti ń jẹ. Bẹ́ẹ̀ ni. Mo ń bá ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ni. I'm talking to somebody. Say, what are you talking about? I want you to give thanks to him with all your heart that Jehovah God take away that food of sorrow from you. Oúnjẹ ìpọ́njú táyé gbélé ọ lọ́wọ́ kó mọ́ wọ́n gbé síwájú ẹ̀, oúnjẹ eré iwájú ẹ̀. Àbẹ́nìkan ń jẹun ni. Bẹ́ẹ̀ ẹnìkan kò lè máa jẹun báyìí. Torí mò ń wo oúnjẹ iwájú èèyàn báyìí. Hallelujah. Bẹ́ẹ̀ nìkan wéwọ́, ta ni ń wéwọ́ lọ́wọ́? Praise the Lord. Ah, pastor ti ní oúnjẹ tó gbé síwájú mi o. Máa lò lọ, máa lò yẹn lọ, máa lò yẹn lọ. Hallelujah. Àníkàn Ọlọ́run gbó oúnjẹ yìí yóò gbé kó wájú ẹ̀. Ohun táyé gbé tiẹ̀ yẹn, oúnjẹ táyé gbé tiẹ̀ yẹn, Ọlọ́run yóò gba oúnjẹ yìí lẹ́nu ẹ̀. Oúnjẹ ayọ̀ wà o, oúnjẹ ìdààmú sì wà. O ò ní rí oúnjẹ ìbànújẹ́ jẹ láyé. Ẹni àti pé alájùbọ alátayé òun ò rí kankan, láti inú ayé òun ò rí ọwọ́ kankan tó ràn án lọ́wọ́ láyé rí. Ẹni tó ti gbóúnjẹ fún un pé kò sẹ́ni tó ràn mí lọ́wọ́, kò sẹ́ni tó tẹ̀ ṣàánú fún mi. Bàtà ayé ti gbó tó ti tí ó ti gbé nǹkan tí ẹ̀kan gbé fún gbogbo oúnjẹ tí ayé gbé sí ẹ, Ọlọ́run nínú àánú adúpẹ́ pé ó gbé kúrò lónìí. Ẹ o, oúnjẹ táyé gbé sí ẹ lórílẹ̀‐èdè tó sọ ẹ́ dá láìmọ́ṣe ènìyàn. Ẹ o, oúnjẹ tí ò fọkàn rẹ balẹ̀. I'm talking about a situation of life that you cannot change. O ò lè yí padà. Ọlọ́run yóò gbóúnjẹ ìyàlẹ́nu ẹ̀. Wọ́n tó ti share prayer, make sure you do that also. And if you are hearing me anywhere, just say amen or you say one. If you can hear me one, see, you can type one. I can hear you. There's somebody that calls that time. Ẹnìkan pè lẹ́ẹ̀kan gbà tá a kọrin. Let me just tell you. Tá a bá ń kọrin, ẹ lè má pè. But tí n bá ń sọ̀rọ̀, you can call. So tí a bá ń kọrin yẹn, ó lè. I know I open the line, you can call at any time to give your thanks. It's okay. But a bá ti ń kọrin, hold on, ká parí orin yẹn. Tí n bá ń sọ̀rọ̀ bí mo yẹn ń sọ̀rọ̀ ìyẹn ṣe ìrọ̀rùn láti dá dúró. Hallelujah. Praise the Lord. So let us know. So tí tá a bá ń kọrin, ẹ lè jẹ́ kí n parí orin tán. Because mo fẹ́ ká wà ní ọkàn ọpẹ́ ni. So that's why I open the line. You can call and give thanks to God. Hallelujah. At any time. Hallelujah. But tó bá kọ̀ ṣiṣẹ́ ẹ̀kọ́ jẹ́ ká ní sùúrù díẹ̀. Kó má jẹ́ immediately. I open it, but ẹ̀kọ́ jẹ́ kó jẹ́ díẹ̀. Hallelujah. Praise the Lord. So ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn, you can call back if you want to. Hallelujah. Ẹnìkan pè lẹ́ẹ̀kan gbà tí mo kọrin. If you want to give thanks, if you want to give a testimony, you can call back. Hallelujah. But anything else, ẹ gbàdúrà fún mi. Ẹ fi yẹn lẹ̀. Hallelujah. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe inú ayé ẹ lọ́wọ́lọ́wọ́. I want you to thank him ibi tó gbọ́ ọ dé lónìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fún tó bá ayé mi dé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ ẹni ẹ ti ń gbé padà. Olúwa, mo dúpẹ́ ibi tó bá ayé mi dé. Hallelujah. Hallelujah.
Hallelujah, sir.
Hallelujah.
Hallelujah, sir. Ẹ kú iṣẹ́ Olúwa, sir o.
Olúwa kú iṣẹ́.
Olúwa ṣàgbára dọ̀tun, sir.
Àmín.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe fún mi. Nígbà tí à ń ṣe prayer ní Sunday stroke Monday, ẹ ní ká máa dúpẹ́ pé ká má béèrè nǹkan kan. So prayer yẹn ni mo wá pàtó wá di àárọ̀ Monday again, ìyẹn ní 7 o'clock prayer, 6 o'clock prayer. So mò ń drive lọ, mò ń lọ sílé láti ibi iṣẹ́. Mo dẹ̀ ti apply fún iṣẹ́ kan. Ẹnìkan ṣe give testimony kan, ó ní nípa iṣẹ́ kan kan, Ọlọ́run ṣe ìyanu. Èmi náà wá ń sọ fún Ọlọ́run pé Ọlọ́run kó jẹ́ kémi náà lẹ́nu ọpẹ́ o.
Ọlọ́run, mo ṣáà ń ṣe, mo fẹ́ gbàdúrà kí n tọrọ nǹkan tí mo fẹ́, but mo ṣáà ń rántí nǹkan tẹ ẹni ká ṣáà máa dúpẹ́ ni. So mo ti apply fún iṣẹ́ kan láti bóyá bí ó ti pẹ́. Mo pè ńgbà yẹn náà fún pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán ṣíwèé ìrántí kan mi, but after láti August, wọn ò tí ì pè mí padà. Ó dẹ̀ ti yẹ kán pè mí. Wọ́n ní pé mo máa ń láti dúró fún 6 months because of my police clearance. So bá ṣe wá ń gbàdúrà yẹn tẹ́lẹ̀, ṣáà mo ṣáà ní ọkàn gbàgbọ́. So ìgbàgbọ́ mi tún wá increase sí pé kì í ṣáà máa dúpẹ́. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, mo ń kọrin throughout. So that was àárọ̀ Monday níbi after 7 yẹn, a ṣe wà lórí prayer line. So mo wá fẹ́ lọ, mo fẹ́ ní kí n ṣe kí n tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí n tó lọ sùn, because night mo ṣe ní ọjọ́ Monday yẹn sí Sunday stroke Monday. Kí n tó wá lọ sùn, mo kàn receive call shortly after the prayer, 3 hours after, 3.5 hours after. Mo kàn wá sọ pé mo kàn wá rí street number yẹn, mo ṣáà sáré gbé. Wọ́n ṣe sọ fún mi pé ṣé mo wà available láti ṣe iṣẹ́, láti resume ní èní yìí. Ìyẹn, that was Monday. Ṣé mo wà available láti resume iṣẹ́ yẹn ní èní yìí? Ah, mi wà fẹ́ refuse it. Ah, mo ní mo wà available. Mo ní, but nǹkan tẹ́ sọ tó sọ fún mi last time pé torí school board níbi tí mò ń lọ, wọ́n wá sọ fún mi pé because of I don't have employee number yet and they have to wait for 3 to 6 months my police clearance láti fi lè clear kí n tó lọ sí school yẹn láti bẹ̀rẹ̀. Wọ́n wà surprised pé wọ́n tún wá ń clarify fẹ́ nìyẹn pé because I don't have police sorry, employee number yet, báwo ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀? No ID, nothing. Wọ́n ní kí n má worry, pé principal school máa contact. Wọ́n ṣáà ń pè, ó tó bí six times wọ́n pè mí, ṣé mo láti lọ bẹ̀rẹ̀, ṣé mo wà available? Mo ní mo wà available. Mo ṣe lọ láàárọ̀ yìí nìyẹn. Principal school yẹn tún pè mí pé they just want me, I should just come, they gonna create my file. Gbàtí mo débẹ̀ lénìí láàárọ̀ yìí, ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé mo ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ní gbogbo everything mi ó ti dúró dè mí. Mo wá ní kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, ó yà mí lẹ́nu torí pé orí ìyanu ni. I don't understand. I've never heard that nobody can even start to work with their children without ID, without employee number. Gbogbo nǹkan tán ni mo máa dúró fún pé mo sì máa dúró one month kí n fi clear gbogbo training tí máa fi ṣe ní online, nothing. Wọ́n ní kí n ṣe, wọ́n ní kí n ṣe àwọn abẹ́rẹ́ lé ní dáadáa. Ó yà mí lẹ́nu. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lágbára o.
Olóṣù.
Ọlọ́run tó tó.
Olóṣù. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé arábìnrin yìí. A yìn ọ́ lógo fún ohun tí ó ṣe nínú ayé wọn.
Thank you, Jesus.
A gbẹ́ fún ohun ọ̀tún tó ń bọ̀. A gbẹ́ fún eléyìí tó ṣe yìí. A dẹ́ pé ó fìdí ẹsẹ̀ wọn múlẹ̀ ńbẹ̀. A dẹ́ pé ó mú ọ̀rọ̀ rẹ̀ dájú lórí ayé wọn. A dẹ́ pé wọ́n ti fẹsẹ̀ tẹ̀bẹ̀ pé ìwọ Ọlọ́run yóò gbàbẹ̀ fún wọn ní ìní. Pé a dúpẹ́ pé wọ́n ṣe fẹsẹ̀ tẹ̀bẹ̀ yẹn, gbogbo á máa ṣẹ́pọ̀ fún rere fún wọn ni. Gbogbo èèyàn tó wà ńbẹ̀ á ṣẹ́pọ̀ fún rere fún wọn ni. A dúpẹ́ pé ohun táwọn náà á ṣe níbẹ̀ á ṣẹ́pọ̀ fún rere fún ayé wọn ni. Ẹgbẹ́ fún ògo àti ẹwà rẹ, nítorí pé ìwọ Ọlọ́run lè ṣe yìí, pé ẹ̀rí eléyìí ti dájú. Ẹ a dúpẹ́ fún ẹ̀jẹ̀ rẹ tó tí a fi èdìdí dè é. Bẹ́ẹ̀ ni pé ẹ̀rí eléyìí tá a fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Ó torí pé ó ní ọ̀rọ̀ ó ní we overcome by our testimony. A dúpẹ́ pé ẹ̀rí eléyìí a ti ṣẹ́gun ní gbogbo ọ̀nà. A dúpẹ́ ọ̀nà ti là níbẹ̀. A dúpẹ́ bí arábìnrin ṣe sọ̀rọ̀, ire ńlá ń bọ̀ ní ọ̀nà rẹ̀, àánú sì ń bọ̀ níwájú rẹ̀. A dúpẹ́ fún oore ńlá yìí. Jésù gbọpẹ́. A dúpẹ́ nínú ayé ọmọ rẹ̀. Bákàyàbọ̀ ṣàkàbùràdùkàtà mẹ̀lẹ́ pẹ̀dọ̀sọ tẹ́lẹ̀áwò lẹ́brẹ̀ndọ̀ sọ́pẹ̀dẹ̀kẹ̀tẹ̀kàbà màyàgàbà sọ́tọ̀. A dúpẹ́ fún ààbò tó dájú. Jésù gbọpẹ́. Olúwa gbà yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you, ma. God bless you. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oúnjẹ yà mí lẹ́nu, bàbá. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ó tó yà mí lẹ́nu, bàbá. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó lómi jẹ́ mi nù, ó sọkún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Ó yá, ó yá, ó yá, ó tó ṣe yà mí lẹ́nu, bàbá.
Ṣe oní gbogbo ògo yẹ o. Fún ìrìn àjò ayé rẹ ni mo wí sá. Ó ṣe bàbá mi. Kábíyèsí alágbára ògíga. Ó ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó nà omi jẹ́ mi nù. Ó sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó yá dúpẹ́. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó yá mú dúpẹ́ sẹ́ mí lẹ́nu bàbá. Ó nà omi jẹ́ mi nù. Ó sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ìwọ táyé sọ pé kò lè jẹ́ èèyàn láyé. Ohun táyé sọ pé àwọn ọmọ rẹ ò lè jẹ́ nǹkan kan. Ohun táyé sọ pé ò lè rọ́mọ bí láyé. Ó yá ọpẹ́ rẹ dàsẹ́. Máa ń dàyà kàtàkàtà. Ó yá wà yíká rẹ kó dúpẹ́. Ó mà sí lọ́gbà ẹ̀wọ̀n sẹ́. Ó tó tó yà mí lẹ́nu bàbá. Ó tó tó yà mí lẹ́nu bàbá. Ó lọ omi jẹ́ mi nù. Ó sẹ́kún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Ẹnìkan tó ń pè náà, hallelujah. Mo rò pé fẹ́ hello.
Hello, sir.
Hello, how are you?
Fine, sir. Good evening, sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Yeah. Pastor, I just want to testify. I just want to give my testimony.
Ok, à ń gbọ́ yín.
Yes. So I just want to thank God for the fruit of the womb for the past 4 years. And earlier this year, shortly after we completed, I think it was the 30 days of the 5 days fasting and prayer at the beginning of the year. Not long after, I conceived, and just a few weeks ago, I gave birth to a baby boy. So I just want to thank God because He's just been so good that He wiped away my tears, took away my reproach. And I also want to use this opportunity to encourage everybody trusting God for the fruit of the womb, that He has not forgotten everybody. No matter what the doctors tell you, God is always faithful. Always choose to believe the report of God rather than the report of the doctor. And I also want to thank you, Pastor, because this prayer line has been such a blessing to me. Ever since I came back on that and I came back, I mean, came on onto this, I mean, the umbrella of this prayer line, God has just been so good. And so I just want to encourage everyone that we should keep trusting God and we should follow instructions, because everything He's told us to do, at times when we're fasting, at times when we're praying, I've been doing everything and God has just not failed me. So I just give all the glory to God and thank Him for His faithfulness.
All right. Well, Ọlọ́run, a dúpẹ́ fún orí ọ̀fẹ́. Ohun tó ń sọ ni pé Ọlọ́run bí fún àwọn Ọlọ́run pé wọ́n ní Ọlọ́run ṣí àwọn nínú Ọlọ́run fún wọn ní ọmọ. Pé Ọlọ́run mú ẹ̀gàn kúrò ní ayé àwọn. Ọlọ́run a gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ arábìnrin yìí. A pẹ́ fún ọwọ́ àánú ìwọ Jésù. A pé ìwọ nìkan ló lè ṣe eléyìí. A pé ìwọ Ọlọ́run ló ṣe eléyìí, kì í ṣe èèyàn. A pé ìwọ ló lè lomijé ènìyàn nù. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọ́ ọpẹ́, Olúwa gbà yín.
Amen. Amen.
Ọlọ́run á gbàdúrà. A dúpẹ́ fún oore pé oore yìí yóò pọ̀ sí ní ayé arábìnrin yìí.
Amen.
A dúpẹ́ pé ohun tó fún arábìnrin yìí pé a dúpẹ́ pé wàá dá sí, wàá dá ìyà sí, wàá dá ohun gbogbo tó jẹ́ ti arábìnrin yìí sí. Pé àánú yóò sì dájú, oore ọ̀fẹ́ yóò sì pọ̀. Ọlọ́run á gbé ọ̀gá o. Ẹ̀rí yìí yóò dájú. A dúpẹ́ fún ẹ̀rí yìí yóò dájú. A dúpẹ́ ẹ̀dí ẹ̀rí yìí ó fi ọ̀rọ̀ rẹ múlẹ̀. A dúpẹ́ torí pé ìwọ ni Ọlọ́run.
Amen.
Jésù gbọpẹ́ gbà yìí.
Amen.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Stay blessed. God bless you. Ẹnìkan náà tó ń pè. Hallelujah.
All right. Thank you, sir.
God bless you. God bless you.
Amen.
Hello.
Okay. Let the person come back. Hallelujah. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́lọ́run. Wọ́n náà dúpẹ́ fún ayé tiẹ̀ sẹ́. Wọ́n Ọlọ́run, mo dúpẹ́ fún ayé mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ fún ayé mi ní. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún ayé tiẹ̀ sẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún ayé mi. Mo dúpẹ́ fún ọ̀nà mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ fún ayé mi gbogbo. I want you to begin to lift your voice and thank him. Ọlọ́run, mo dúpẹ́ fún ayé mi sẹ́. Dúpẹ́ fún ìrìn àjò ọba tí ó ṣe ohun tuntun ní ayé. Dúpẹ́ fún ohun tuntun tí ó ṣe. Dúpẹ́ pé yóò dojú ti ọ̀tá rẹ, gbogbo àwọn tó rò pé ò lè débẹ̀ láyé. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé ó lágbára. Wọ́n ní pé agbára rẹ pọ̀. O alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára àyípọ̀ o. Agbára. Ẹni tó pilẹ̀ kan tó ń rìn títí ẹ lè pè padà. Alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára àyípọ̀ o. Agbára. Dúpẹ́ fún agbára rẹ̀. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Bẹ́ẹ̀ dúpẹ́ fún agbára rẹ̀. Mo fẹ́ kó o yin bàbá yìí ní. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ agbára Jésù wá síbẹ̀. Agbára Ọlọ́run wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Agbára Ọlọ́run wá síbẹ̀. Agbára Ọlọ́run wá síbẹ̀ o. Agbára Jésù wá síbẹ̀ o. Jésù mi kò rébi kan. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí, ó ṣe o. Ìwọ ló yẹ. Lift your voice and thank him. Ìwọ ló yẹ. Ah, thank you, my daddy. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ẹnìkan dúpẹ́, Ọlọ́run, mo dúpẹ́ pé o bá mi ṣẹ́ ogun ẹ̀yìn. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ bẹ́yìn fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun pé o ṣẹ́ ogun ẹ̀yìn inú ayé mi. Fẹ́ kẹ́ ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá kó bá mi ṣẹ́ ogun ẹ̀yìn. Mo fẹ́ kẹ́ ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ o. O ṣẹ́ ogun ẹ̀yìn fún mi, ogun ẹ̀yìn tí ń jà mí. Ogun tó bá ń jà ẹ̀ lẹ́yìn, ogun tó fẹ́ gbé yàn ṣẹlẹ̀ lójijì ni. Somebody lift your voice and appreciate Jehovah God. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó bá mi ṣẹ́ ogun ẹ̀yìn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kẹ́nìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ o. Jésù ṣe o, pé ó bá mi ṣẹ́ ogun ẹ̀yìn inú ayé mi. Somebody lift your voice and give praise to God. For the Lord has given you victory over that battle. Olúwa, mo yìn ọ́. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó bá mi ṣẹ́ ogun ẹ̀yìn tí ń já ayé mi. Ẹni tí ogun ẹ̀yìn ń jà kò síbi tó fẹ́ sá sí o. Ẹni tí ogun ẹ̀yìn ń jà kò síbi tó fẹ́ sá sí. Lift your voice and appreciate the Lord. Ẹ o, ẹ o, dúpẹ́ lọ, appreciate the Lord. Ọlọ́run, mo dúpẹ́ kó bá mi ṣe ohun tí Ọlọ́run ṣe inú ayé ẹ̀, mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ fún ẹ. Ọlọ́run, mo dúpẹ́ kó bá mi ṣẹ́ ogun ẹ̀yìn tí ń jà mí. Ogun ẹ̀yìn tó dó tì ọ́, ẹni tó dó tì ọ́, tó wà lẹ́yìn tí ń ṣe ayé ẹ, tó ń lọ wájú bí ṣáà máa nìṣó. Òmò tó ń bọ̀, ẹni tó ń yẹ kẹ́lẹ́kẹ́lẹ́ jẹ ayé rẹ. Ayi makali àbò sáádà lè kálí àbò kótó kó burada kàjà. Ó yá, ó yá, ọpẹ́ rẹ dà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó bá mi ṣẹ́ ogun ẹ̀yìn tí ń jà mí. Ogun ẹ̀yìn tí ń jà ayé mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. I will lift your voice and thank the Lord for that victory over that battle. Fún ìṣẹ́gun lórí ogun yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ó èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Tuesday. Ẹnìkan ẹ̀rí ńlá ṣẹlẹ̀ nínú ayé rẹ o. Ọkọ rẹ rí mú láyé. Aláàánú ṣàánú ayé rẹ ni mò ń wí o. Mo ń sọ̀rọ̀ fẹ́ nìkan lọ́wọ́. Ọkọ rẹ rí mú. Àánú dájú, oore ọ̀fẹ́ pọ̀ síṣẹ́. Ó yá, ó yá o, aláàánú ṣàánú ayé rẹ ni mò ń wí o. Èmi ó máa yìn ọ́ Olúwa kábíyèsí mi. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ó yá, ó yá, ó yá o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Ogun ẹ̀yìn ṣá lórúkọ Jésù. Adúpẹ́lá, ogun ẹ̀yìn wọlẹ̀ nínú ayé rẹ̀ o. Ó yá, dúpẹ́ fún. Ogun ẹ̀yìn sá lọ pátápátá, kò dúró mọ́. Ó yá, ó yá, bàbá mo dúpẹ́. Ó yá, ó yá o, bàbá mo mọ́pẹ́ wá. Bàbá mo mọ́pẹ́ wá fún oore rẹ lórí ayé mi o. Ó yá, ó yá o, èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ẹni tó pè yẹn, ẹ má bínú tí mi gbé lẹ́ẹ̀kan. You can call back if you want to. Hallelujah. Mo rí pé ẹ pè dáadáa. Hallelujah. The line is open. You can call back. I will pick up your mo rò pé kò sí. You can call now. Hallelujah. If you want, still want to call. Hallelujah. Má bínú. Hallelujah. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó wo Ọlọ́run pé Ọlọ́run ó tóbi ju ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé mi lọ. Bẹ́ẹ̀ kó wo ayé ẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Look at your life and give the glory to God. Sọ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó tóbi ju tó ń ṣẹlẹ̀ nínú ayé mi lọ. Ẹni tó bá jùyàn ló jùyàn lọ. Hallelujah. Ẹni tó jùyàn ló jùyàn lọ. Ẹnìkan náà pé, I think she's the person. Hallelujah. Hello, hallelujah. Hello. Ẹ kọ́ lẹ́ o. We are live, ṣé mo bẹ́ẹ̀? Yes ma. Okay. Ṣe ẹ fẹ́ dúpẹ́ ni àbí? Hello.
I want to thank Hello, sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
I want to thank God I spoke the yoke of failure over my life. There is no exam I write that I did not either you get F, cancel, like that. So I did the international exam to get the residence permit for Canada. And I thank God that I came out with flying color, I passed the exam. Usually, anytime I write exam like that, I think that I passed in the thing. So when the result comes out, it's going to be the other way. So that year we were praying, I really prayed to God that God do something. That time we were in London. That this time around, I don't want to have that thing. And God answered my prayer. I did not have to see and I passed the exam. So I give God glory.
Okay. Olúwa ó ṣeun fún Ọlọ́run á gbé ọ̀gá fún àṣeyọrí ìdánwò nínú ayé wọn ní wọn for those that tí wọn àwọn ń gbàdúrà fún àṣeyọrí lẹ́nu ìdánwò táwọn bá ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún àṣeyọrí lórí ìdánwò yìí. Ọlọ́run á gbé ọ̀gá fún ọ̀nà arábìnrin yìí. Àbẹ́pẹ́ Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn ńlá. Àbẹ́pẹ́ wàá mú arábìnrin débi tó mú arábìnrin lọ. Àbẹ́pẹ́ o ti fa arábìnrin lọ́wọ́, o ti mú ọwọ́ arábìnrin dání. Àbẹ́pẹ́ wàá sì mú arábìnrin débẹ̀. Àbẹ́pẹ́ o ti mú ọwọ́ kan mú ọwọ́ yín dání ìsìn.
Ọwọ́ Ọlọ́run ni. Mo dúpẹ́ pé o mú ọwọ́ arábìnrin dání, pé wàá mú débi tó o mú lọ. Pé a dúpẹ́ pé ayé ò lè jagbà lọ́wọ́ rẹ mọ́. A dúpẹ́ pé ogun ìdílé ò lè jagbà lọ́wọ́ rẹ mọ́. Torí pé ìwọ tó lágbára láti mú èèyàn dání ló mú dání, wàá sì mú débi tó mú lọ. Ó kàyálìá ó ṣàtàlìà màávra dóso pẹ́ẹ́dẹ̀kẹ́tẹ̀. Agbé ọ̀gá, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. A sì dúpẹ́ gbogbo kòtò tó dí. Ọlọ́run, a dúpẹ́ fún gbogbo kòtò tó dí. Jésù ṣeun, Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. God bless you, God bless you. Olúwa á mú yín débẹ̀ o. God is going to take you there. Ẹ máa rí ìyanu yẹn. God bless you, God bless you. Hallelujah. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́, dúpẹ́ fún ayé tiẹ̀ láti inú ọkàn rẹ. I want you to lift your voice and talk to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ tó ṣe. Oore ńlá, ah, oore ńlá. Thank him for the blessing. Dúpẹ́ fún ìyanu. Dúpẹ́ fún ìyanu. Dúpẹ́ fún agbára ńlá. Dúpẹ́ kó ṣí ọkàn ẹ pa níbi tó wà yẹn sẹ́ o. I want you to open your heart and open your mind before the Lord. Connect with the Lord. Dúpẹ́ fún ayé rẹ. Dúpẹ́ fún aṣọ ìyà yìí. Ai! Makali àwọn ṣáìdá. Dúpẹ́ fún àwọn aṣọ ìyà tí Ọlọ́run fàya lọ́rùn rẹ. Lift your voice and thank him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ bá a ṣe ń gbàdúrà yìí. Bó ṣe ń dúpẹ́ kò tẹ́ Ọlọ́run. Ẹ ṣé kí n bẹ pé ilé tó ń fẹ́ àbí? Mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ ò fi múra sí dáadáa àbí? O fẹ́ gbọ́ pé Ọlọ́run, Olúwa, jẹ́ kí àwọn ọ̀tá mi kó ṣubú lulẹ̀. Ọ́ bàbá ìgbẹ́ ló múra kankan. Olúwa yà wọ́n wèrè dànù. Ìmẹ́lẹ́ tó ti ya wèrè ńbẹ̀. Àní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó wo ayé rẹ, kó dúpẹ́. Ọba tí ò gbàgbé rẹ. Ọba tí ò gbàgbé ọ. Ọba tí ò gbàgbé rẹ. Ọba tí ò gbàgbé ẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ò gbàgbé mi. Ẹ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọpẹ́ yẹ ọ́ o ọmọ Elédùmarè, aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀ o. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọsẹ́. Ọlọ́jọ́ bàbá, ó tún ṣe tí ìjòyè lọ́tọ̀ o. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Mo ló ṣe bàbá, ó tún ṣe tí ìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bá óyá óyá o. Ọpẹ́ yẹ ọ́ o kábíyèsí bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ó ṣe o bàbá. Ó ṣe bàbá, ó tún ṣe tìjòyè lọ́tọ̀ o. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá.
Ọlọ́run, ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú ayé mi ni. Ọba tó ṣàánú lórí ọmọ rẹ ni. Dúpẹ́, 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 dúpẹ́ fún ìyanu, dúpẹ́ fún ìyanu òwe ìgbélu yẹn ti bọ́ sí fún ọ. Dúpẹ́ pé Ọlọ́run ti dá ogun dáwó, ogun dáwó gbódú, ó dá dúró nú ayé rẹ. Ogun tó ní kó máa sanwó náà yẹn pé ẹ fi ẹ gbà tó bá waste owó ayé ẹ tó wú ẹ̀yìn tí ò rí nǹkan kan láyé, á mọ̀ pé àwọn wà bí. Ẹnìkan dúpẹ́ bẹ́ẹ̀. Àgbàná ṣẹ́ ogun, àgbàná ṣẹ́nu ayé rẹ sẹ́. Jésù ṣé o. Ogun àgbàná táyé gbélé ọ lọ́wọ́. Ẹ gbà ẹjọ́ máa ẹjọ́ gba eléyìí gbà yí ẹ̀ wò. Oh, lift your voice and thank him. Ìwọ ló tó ó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló tó ó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Kábíyèsí. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ẹnìkan dúpẹ́ fún àkọlé ìyà tí Ọlọ́run fà yá lórí ayé ẹ̀. Ohun táyé kọ́ ń pa tiẹ̀ pé bí wọ́n ṣe máa rí fún ẹ láyé rè. Dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé o fà àkọlé ìyànú ayé mi lónìí. Ọlọ́run máa ń dáyàn, ayé máa ń tó ayé ẹni dá. Ẹ ò mọ̀ bẹ́ẹ̀. Mo ní Ọlọ́run máa ń dáyàn, ayé máa ń túyàn dá o. Bẹ́ẹ̀ ni, ayé ó máa ń tú èèyàn dá. Ọlọ́run ló ń dáyàn, ṣùgbọ́n ayé máa ń tú èèyàn dá. Pé epo tó ń dá ó ń dáradára, níbo làìdá ti wá? Níbo ni àìdá ti wá? Níbo ni àìdá ti wá sẹ́? Ẹ o, níbo ni àìdá yẹn ti wá? Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, níbo ni àìdá ti wá? Mayakali prodosoto kalabaya. Níbo ni àìdá ti wá? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Fún ayé mi ó ṣe. Fún ayé ọmọ mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Lórí ọ̀nà mi ó ṣe. Lórí ilé mi ó ṣe. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, the line is open again. I'm sorry. I mean, the prayer line is open. Praise the Lord. Hallelujah. Somebody was telling me this afternoon that I think about those in London, or I think there's one prayer line, one number that we have. I was just thinking about it now. There's one, I don't know. I only use one line now, but I could remember, if I know, I could remember there's one prayer line that also that if you are in overseas, you can die from there. You can use that line, whether in London or something like that. But I don't know. I need to look for it. Hallelujah. There's other line. I only leave it to one line. So the line is open. That phone line that turned off is open. It's back again. I mean the prayer line itself. Hallelujah. You can go back and listen to it. You can hear me now through that place. Thank you very much for letting me know. Hallelujah. Ẹ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún, mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó fẹ́.
Fẹ́ kó dúpẹ́ fún ohun tó fẹ́. I want to thank the Lord for what you need. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tí ìwọ gan fẹ́. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ń gbàdúrà fún. I want to thank the Lord for what you are praying for. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ohun tó fẹ́. Ọwọ́ Ọlọ́run, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ìwọ gan fẹ́ nu ayé ẹ̀. Dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ o fún ìyanu ọkọ. Olúwa, mo dúpẹ́ fún ìyanu ọmọ. Olúwa, mo dúpẹ́ fún ìyanu àṣeyọrí. Olúwa, mo dúpẹ́ fún ìyanu ìbùkún. Olúwa, mo dúpẹ́ fún ìyanu ìgbéga. Lift your voice and thank the Lord for what you need. Dúpẹ́ for that your need. Thank the Lord for it. Wọ́n gbọ́ fún ìyanu iṣẹ́ rere. Wọ́n gbọ́ fún ìyanu ìwé ìgbélú mi. Somebody lift your voice and appreciate God. Olúwa, dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú mi. Dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú rẹ. Ọlọ́run, dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú ẹ. Kàlẹ́àdà kú ṣàdádà. Màyé kiribo ṣàǹdọ̀ rakótaya. Dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú yẹn. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ìyanu ìwé ìgbélú mi. Ó yá, ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu ìwé ìgbélú ẹ. Pé ìwé ìgbélú yẹn ti bọ́ sí. Dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú yẹn. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank the Lord for that your papers in that land. Dúpẹ́ pé o ò ṣẹ́rú mọ́, o ò gbé lẹ́yìn báàkì mọ́. Ọlọ́run mú ọjà gbangba. Lift your voice and appreciate. Mo fẹ́ kó dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú ẹ yẹn o. Ah ah. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú ẹ. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́lọ́wọ́. Thank the Lord for that miracle of your papers. Dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú ẹ tí ó bọ̀ sí fún ọ. Thank the Lord for it. Somebody appreciate the Lord for it. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga fún ìyanu ìwé ìgbélú mi. Lift your voice and give praise to God. Olúwa, mo yìn ọ́ fún ìyanu ìwé ìgbélú mi. Thank you, Lord Jesus, for the blessing in this city, for the blessing in this country, fún ìbùkún orílẹ̀-èdè yìí, fún ìyanu mi lórílẹ̀-èdè yìí. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàìsẹ́. Kàyádàbò ṣàǹtàlíàbà. Màlúù predo tekelebo kàtàyàbò. Dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú ẹ̀. Ó yá, ó yá, ń bolo wà. Mo ní kó dúpẹ́ fún ìyanu ìwé ìgbélú ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank the Lord for that miracle. Dúpẹ́ fún ìyanu tí ń bọ̀ lọ́nà rẹ gbogbo. Dúpẹ́ fún ìyanu nínú ayé àwọn ọmọ rẹ ní. Somebody lift your voice and give that praise to God. Thank the Lord for that the Lord has opened doors for you. Bó ti ṣí ilẹ̀kùn oore, ó ti ṣí ilẹ̀kùn ọ̀nà àbáyọ. Ó yá, ní bolowa, lift your voice and appreciate God. Ọlọ́run, mo dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́. Bó o fàyè gbà mí lórílẹ̀‐èdè yìí. Ó yá, ń bolo wàṣẹ́. Ọlọ́run, mo dúpẹ́. Bó o fi àyè gbà mí lórílẹ̀‐èdè yìí. Olúwa, ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣé. Ó ṣé, bàbá ìgbàlà, ó ṣé. Akọ́dáyé, ó ṣé. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hún, ó ṣé. Olódùmarè ńlá, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé mi, fún ohun tó ń ṣe nínú ilé mi, fún ohun tó ń ṣe nínú ayé ọmọ mi. Dúpẹ́ fún ìwé ìgbénu yẹn o. Mò ń sọ̀rọ̀ fẹ́nìkan ní ayé ẹ̀ lẹ́nu. Yàyà yàbò sando braga. You be surprised. Mo ní kó dúpẹ́ fún ìwé ìgbélu ẹ̀ yẹn. Ohun tó ń sọ tó mú ọ sọkún ní kinní yẹn. Ai màkàlì àbò ṣàtà. Ọ̀run ti dìde fún ọ lónìí láti nu omijé yẹn nù. Mo kó brada tèkéde la predo tokole kalaba. Màtótó liakata. Ó yá, ẹnìkan dúpẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwé ìgbélu ẹ̀ tó bọ́ sí fún ọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní fún ìwé ìgbélu ẹ̀ tí ọ̀nà là, tí ọ̀nà là fún ẹ mbẹ̀. Ọ̀nà là fún ẹ lórílẹ̀‐èdè yẹn o. Ọ̀nà ti là fún ẹ lórílẹ̀‐èdè yẹn o. Ọ̀nà ti là fún ẹ lórílẹ̀‐èdè yẹn o. Ọ̀nà ńlá ti là fún ẹ lórílẹ̀‐èdè yẹn o. Ọ̀nà ti là fún ẹ lórílẹ̀‐èdè yẹn o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwé ìgbélu ẹ̀ tó bọ́ sí fún ẹ. Ó yá, ó yá, ó yá. Níbo ló wà? Fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Ó yá, fi ọpẹ́ fún Ọlọ́run yìí fún ìwé ìgbélu ẹ̀ tó bọ́ sí. Àní mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́. Mo ní kó dúpẹ́ fún ìwé ìgbélu ẹ̀ tó bọ́ sí. Ọ̀run ṣàánú fún ọ ni. Ọ̀run ṣàánú fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan, lift your voice and appreciate God.
Olúwa, mo dúpẹ́ pé o bọ́ aṣọ tí ò jẹ́ kí n bẹ́gbẹ́ pé. Olúwa, mo dúpẹ́ pé o bọ́ aṣọ tí ò jẹ́ kí n bára pé. Aṣọ tó jẹ́ kó yàtọ̀. Èyí tó mú mi yàtọ̀ láàrin gbogbo wọn ni pé mi lọ́kọ ní, mi lọ́mọ ní, mi níwèé ìgbélu yẹn ni. Ká ní mo níwèé èmi náà ò bá wà lára wọn náà. I should have been among, I will be in their midst. Èmi náà àjọ máa jọ fà káàkiri ni. Ṣùgbọ́n torí pé mi níwèé ni o, ló dá mi dúró. Nítorí pé mi níwèé ló gbá mi sílẹ̀ lẹ́ o. Wọ́n ṣe ó yẹ kó pè mí náà. Wọn kò tó fi pè ẹ́. Torí pé ká ní mo ti lọ́mọ ni, màá wà láàrin wọn náà. Why not? Àbí kẹ́kẹ́ mo náà ti lọ́kọ ni, àbí jẹ́ pé mo ti níṣẹ́ tó dáa. Èmi náà, báwo ni mo ti fẹ́ wọ́ be among them? But ohun kankan ló jọ kulẹ̀. Bíbélì sọ pé Námánì olórí ogun ni. Nípasẹ̀ rẹ̀ Ọlọ́run fún ìṣẹ́gun fún Síríà. Ṣùgbọ́n ohun kankan sọ di lẹ́nilẹ̀, ó sọ dẹni yẹpẹrẹ láàrin àwùjọ èèyàn láyé. Mo fẹ́ kó wá dúpẹ́ ẹnìkan, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo rò pé òun dúpẹ́ látọkàn ẹ̀. I don't know. Mo rò ṣé ẹ̀ ń dúpẹ́ láti inú ọkàn yín ṣá? Abẹ́ẹ̀kan rò pé kí ni pásítọ̀ yìí sọ náà, kí ló ń yà ní pásítọ̀, ẹ jẹ́ ká ìwélé tẹ̀ ń sọ yìí o. Mo rò pé òun dúpẹ́. Ẹ Olúwa sọ fún mi lọ́sàn-án yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni. Wọ́n tọ́ ẹ pọ́n bá mọ̀ dáadáa, ò bá múra sí nǹkan tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni ohun tó sọ fún mi lọ́sàn-án yìí rèé. Bí tí mo jókòó sínú ẹ̀, mo kàn ń rò. Ó ní ọ̀pọ̀lọpọ̀ òró, ó ní ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni, ó ní ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Owó náà mo ń sọ fún ọ kó lè yí ọ báyìí náà mo fi ń tẹ̀ mọ́ ọ létí. Pé jẹ́ kó jẹ́ tiẹ̀. Make it personal to you. Make it personal to you. Me mind, mo sọ pé me mind, I don't mind coming anytime, but mo fẹ́ kó kọ́kọ́ jẹ́ personal. Praise come from you. Èmi ò lè bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkàn èèyàn ló máa ń mú orí tọ́lọ́run ṣe fún. Èèyàn lè gbàdúrà fún ẹ, but mo lè gbàdúrà fún èèyàn ìsókè, but ọpẹ́, ọkàn ọpẹ́ inú ọkàn ẹ̀ ló ti ń wá. Mi lè bẹ́ẹ̀ dúpẹ́. Mo lè máa dúpẹ́ pé Ọlọ́run ṣe kó o pé kí lọ́lọ́run ṣe fún mi náà, nonsense. Kí lọ́lọ́run ṣe fún mi, kí ló ṣe ọkọ fún mi náà. Èèyàn báyàn dúpẹ́, èèyàn báyàn yin Ọlọ́run. Mo lè bẹ́ẹ̀ yìn. I'm not saying that I should not praise the Lord with you. Abọ́ ẹ bá yin Olúwa lógo, abọ́ yìn ọkọ̀ ẹ ti gbọ́ rí. Ẹ bá yin Olúwa lógo, abọ́ yìn. Àmì ló bá ń yìn. Ọkàn ọpẹ́ inú ọkàn ló ti ń wá fúnra rẹ̀. Wọ́n ni ó ronú jinlẹ̀ tó wo ibi tó wà. Èèyàn ní ronú jinlẹ̀ tí ó wo ibi tó dé. Yẹn ló ní ó ronú jinlẹ̀ èyí tó wo ibi tí Ọlọ́run mú òun lọ, tí ó fi wá fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kó jẹ́ personal thing to you. Ṣùgbọ́n Olúwa sọ fún mi lọ́sàn-án yìí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni, pé tó o bá mọ̀, wá gbára mu dáadáa, wàá fa dúpẹ́ yẹn, wàá wá rí ìyanu yẹn tí ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, wàá wá rí ọwọ́ agbára. Pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sọ pé pátí tóbi bàbá yìí fún pé ó tóbi jù, ó pọ̀ lápọ̀ jù, ó ga jù, ó ṣe é mú bàbá, ó ṣe é mú, ó ṣe é dojúkọ, ó pọ̀ lápọ̀ jù, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mi àgbà ńlá, kàtáyà gàdàgàdà lè ṣètìlì kàtẹ́, ọba tí ń bọ̀ lìkàtà kàtẹ́lìà tí gbogbo ayé ń wárìrì, ayé àgàdàgàwà, ọba tó fọhùn sẹ̀ tí ayé yọ ohun ńlá, agbára ńlá, ipá ènìyàn, ẹ̀mí ènìyàn, ai mọ̀kálíà ṣáìdà, àìkú àìsá bàbá mi o, arúgbó ọjọ́ ọ̀nẹ̀ mo kó fradàtẹ̀, ọba tó fẹ́ mi ju ohun gbogbo lọ, ọba tó nífẹ̀ẹ́ mi, àtàtàtà ètò fojú fo ẹ̀ṣẹ̀ mi, àǹdàlì àkàtà, ọba tó san gbèsè fún ayé mi sẹ́. Lift your voice and appreciate him. Lift your voice. Ọba tó fẹ́ mi ju ohun gbogbo lọ, ọba tó mọ̀ nípa mi, ó màkàtà líkàtà, ọba tó mọ̀ àṣírí mi gbogbo, bọ́ màkàlì pàórìsà, ọba tó ohun gbogbo pamọ́ níwájú rẹ̀, ai mọ̀kọ́lì àkàsàdáyà lè prendo tokota, ọba tí mi ṣe é sá fún, níbo mo fẹ́ lọ? Dáfídì sọ pé, even I'm in hell, you are there. When I go from your presence, oh God, even in hell, you are there. Ó wà ń bẹ̀.
Àyà tàtàtàtà, ọba tó mọ àná, tó mọ òní, tó tún mọ ọ̀la, èyí tó lè lọ sí àná mi, èyí tí ó lọ parí iṣẹ́ ń bẹ̀, èyí tó tún lọ sí èní mi, èyí tó yanjú gbogbo ogun ọ̀tá, èyí tó lọ sí ọ̀la mi, èyí tó tún lọ pèsè àyè sílẹ̀, ọba tí gbogbo agbára wà lọ́wọ́ rẹ̀, ọba tí ọwọ́ rẹ̀ ká ohun gbogbo. Can somebody lift a voice and appreciate this too much, Daddy? Makato Prandayaba is too much for you. It's too much for what you are passing through. It's too much for your enemy. It's greater. It's powerful. Ọba tí ń sọ̀rọ̀. Ọlọ́run máa ń sọ̀rọ̀ bí ò gbọ́ rí ni. Ai Mọ̀kálíà, ọba tí ń sọ̀rọ̀. Ai ẹnìkan mò ń gbẹ́ ẹnìkan lọ́gbẹ́ iṣẹ́ Ọlọ́run yìí wà ṣá. Your God, your God. Kò mọ nǹkan kan ní torí kò gbọ́ ohùn rẹ̀ rí ni. Mo kò táyà àbàkàtà mo sọ́ńdò brade kẹtẹkẹ màtẹ́kẹ̀lé bokoba adúró ti ẹni láyé, ọba tí ò ń dojú ti àwọn tiẹ̀ ó mo kólé àdàwà, ọba tó ju àwọn tiẹ̀ lẹ̀ kí gbogbo èèyàn sá, adúró ti ní gbákígbákí làprándà kàkà tí èjì tí ara kọ ẹni sílẹ̀, ọba tó ní òun ò lè kọ ẹ lẹ̀, ọba tó fẹ́ tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ rẹ, ó sàmọ́ bó o ṣe jẹ́ mo kó brada kàtà tó sì ń lé ọ, tó mọ tó ti ń sọ fún pé ọmọ ẹ̀ jáwọ́ o, jáwọ́ o, mo kó bra kàtàkàtà, ọba tó fẹ́ ọ mẹ̀tẹ́ tí ò fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, andali àdàbòsà limpredoko perusa lempredotokotayabo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ̀sẹ̀. Mo fẹ́ kó gbé ẹni tó lágbára yìí ga. Mo fẹ́ kó fi gbogbo ògo fún bàbá yìí lìtẹ́lì àdàbà, ọba tó mọ̀ pé òní bá yẹn kú. Ó màkáyà lè sẹ́ńdẹ̀lẹ̀ bùkàbà, ọba tó ti ní ìpinnu ọkàn rẹ̀, bí ayé ṣe ń rò, bí ọ̀tá ṣe ń gbìmọ̀ rẹ̀, ọba tó yí dànù, ọba tó dàlé wọn lórí lè sẹ́ńdẹ̀lẹ̀ bò tó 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 lìkàbà, ọba tó sọ ẹ́ dènìyàn láwùjọ àwọn èèyàn láyé. Ó yá, ń bolo wàṣẹ́, ó yá, yíra fún bàbá yìí. Ai màkàlì pọ́rí ṣáìdà mẹ́tọ́lì àbàkàbà, ọba tó yóò wọ ẹkún rẹ tí ó ṣàánú fún ọ. Ó yá, ó yá, ó yá, ọba tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí ó jẹ́ títí ọ. Ó yá, ń bolo wàṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ agbára yìí, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ yìí. Ó yá, ń bolo wà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Màmá yìí, màmí bá dárúkọ ọmọ yẹn fún ẹ. Hallelujah. Ohun tí mo gbọ́ ọmọ ẹ rẹ ni mi bá dárúkọ ọmọ yẹn fún ọ. Ẹ ò máa kọ̀ fún ẹ ní àìdí àdíẹ̀ àkọ́rọ́ fi A, fi S kò fi A sí fi F ní. Ó possible kí F wà kó bẹ̀rẹ̀ orúkọ yìí, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n lè pè ní SA. Mú papọ̀ dáadáa, fi yókù lẹ̀. Hallelujah. Mo yẹn ń sọ̀rọ̀ yẹn, ọba Ọlọ́run tó ṣẹ́gun lórí ọmọ yìí fún ẹ. Ọmọ ni, ọmọ ni, ọmọ ni, ọmọ ni. Ọlọ́run tó ṣẹ́gun lórí ọmọ yìí fún ẹ. Mo fẹ́ kó dúpẹ́. Obìnrin náà ló máa jẹ́, obìnrin ni ẹ, obìnrin ni. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ màmá yìí. Ò bá dúpẹ́ o, ò bá dúpẹ́ dáadáa. Ọba tó ṣẹ́gun, tó gbé ikú mì lórí ọmọ yìí. Ọ̀tá tí wọ́n bí táwọn àti mú ẹ pé àníbo làwọn àti àwọn ẹ filẹ̀, ẹ filẹ̀, á gbọ́ láì, á gbúrò gbọ́ láìpẹ́ yìí. Nǹkan á dún lára ẹ̀ láìpẹ́ yìí. Ọba tó ẹni tó yẹ kó tó fẹ́ kó ń jẹ Christmas kan. Àyà kàtàlíà lẹ́ẹ̀líà, ẹni tó fẹ́ kó ń jẹ Christmas kan. Ọba tí ò fẹ́ kí chicken rẹ̀ bàjẹ́, tó yẹ kó tó lè rí gbé àánú. Ẹ ò bẹ́ẹ̀ ni. Ẹni tó fẹ́ ṣàánú ọ, tó jẹ́ pé wàá lè rí gbé àánú yáyáyá, ẹ tí ò fẹ́ kó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọ̀tá ń bóúnjẹ jẹ́, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? O bá gbọ̀tá láyà, á yí ráìsì dànù. Kí ni o bá fi mílíọ̀nù sí, tí Ọlọ́run bá gbọ̀tá, á fi ọjà. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀tá búre wo ló kàn wọ́n? Àwọn ṣàfẹ́ bọ̀ ọ̀nà jẹ́ ni, wọ́n ṣàfẹ́ pọ̀ lẹ́kùn ni. Ẹ fi lẹ̀, láìpẹ́ yà á gbúrò gbọ́. Ẹ o, àwọn ọwọ́ kọ́wọ́ tó lọ fẹ́ gbúrò gbọ́ láìpẹ́ yìí, tó lọ sí wò pé à ó ti o, ìhùn ò ní gbà. Tó lọ ń pinnu ọkàn rẹ̀ pé òun ò ní gbà, ó lóun ò ní gbà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó lóun ò ní gbà. Wọ́n ń pinnu rẹ̀, Ọlọ́run sọ pé òun ò ní gbà. Ó wá pẹ́ ní tó máa ṣe gbàtẹ́ ayérayé fọhùn jáde, tó lóun ò ní gba ìgbìmọ̀ yìí. Ète wọn yìí ò ní ṣe lórí ọmọ rẹ̀. Ó yá, ó yá, ń bolo wàṣẹ. Ó yá, fi ọpẹ́ fún ìṣẹ́ ẹ̀ pé kó fi ọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ ni. Làkàlì àbò ṣàǹdó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ondali akusha dobre de kete kali prosoto. Lete kete librodoto. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. If you are still hearing me, can I hear one? Can I see one? Tẹ́ bá ṣe ń gbọ́ mi, one, one. I want to make sure you are hearing me. Thank God for the person that let me know that the phone line went off. So that's why sometimes I make sure that you can hear me. Yeah, yes. Hallelujah. Bẹ́ẹ̀ kó dúpẹ́ dáadáa ni. Ọpẹ́ ló ọpẹ́ ló ọpẹ́ ló ọ̀rẹ́ rẹ kàn. O ò lè fọpẹ́ fún kó ignore ẹ̀. O ò lè fìyìn fún kó ní àlótì o báwọn tiẹ̀ ṣe jẹ́. Torí o ti fún lóhun tó ń fẹ́ nìyẹn. O ti sọ nípa agbára rẹ̀. O sọ nípa ìyanu ẹ̀, kò lè jẹ́ ẹ kulẹ̀. O ò lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́n pé báwo ni tí ọmọ yẹn ṣe jẹ́. Ẹjọ́ kúrò náà. Ẹjọ́ kúrò náà. Dáfídì wọ́n lọ́wọ́ pé ẹni bí ọkàn ni, torí ó mọ ohun tọ́lọ́run fẹ́ gbogbo ọgbà. Òun lọ́lọ́run fi pe Dáfídì lẹ́ni bí ọkàn ẹ̀. Gbogbo àti wọn gbà jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní á tún wò pé níbo lòun fẹ́ lọ wájú ẹ̀. Ìgbà tó lọ́run sọ pé mú kan bẹ̀, mú kan bẹ̀, mú kan bẹ̀, ogun ọ̀tá ní àbí ogun ẹ̀yìn, èwo lòun fẹ́? Mú kan bẹ̀ o. Ó sọ pé ó wá rí Ọlọ́run ju ogun yẹn lọ. Ó ní ó better kí n ṣubú sọ́wọ́ ẹ̀ ju pé kí n ṣubú sọ́wọ́ ọ̀tá lọ. Torí pé lọ́wọ́ tiẹ̀ àánú pọ̀. Ọ̀tá òun ṣàánú èèyàn, ànàbàjẹ́ ni. Ọ̀tá ò mọ bó ó ti tó, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọ̀tá ayé ẹni ò mọ bó ti tó. Àní ẹ pa yányá ni, ẹ bá tiẹ̀ jẹ́, ẹ bá tiẹ̀ jẹ́. Ẹ ohun tó ọ̀tá ń fẹ́ nù. Ẹ má jò jáde, finish him totally. Ah, ilé má ti pọ̀ jù. Ah no, kò ti pọ̀. Ẹ dáná bò, ẹ kóná gi. Ẹ o ọ̀tá nù, ọba tó jẹ́ ká kóná yá o. Lift your voice and appreciate him. Olúwa, mo dúpẹ́. Oh, thank you, my daddy. Ẹnìkan, àsọtẹ́lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀ nú ayé ẹ. Àsọtẹ́lẹ̀ ìyanu yóò mú wá sí ìmúṣẹ nú ayé ẹ. Ìyanu ńlá tí gbogbo àyàn abẹ́ yin Ọlọ́run. Ẹnìkan kọ́lẹ̀ o. Àsọtẹ́lẹ̀ ìyanu. Wáyà gàdàkátà bòtó prando tótótótó lèkèlébò màyédèdè boko perosa ó tẹ̀kẹ́rìà yóò wá sí ìmúṣẹ. Thank you, my father. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Ó ṣé alágbára. Ó ṣé ọba ńlá. Ó ṣé ọba ìyanu. Jésù, ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa yá mú envelope ẹ àbí lẹ́tà ẹ, ohun tó kọ́lẹ̀ yẹn. Write that thing that you have put down. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run in your own way, in your own way. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kinní yẹn pé Ọlọ́run ń gbé pé o mọ ohun tí mo sọ yìí. Pé ohun tí mo kọ yìí o mọ̀, you know, o mọ̀ dáadáa. Mẹ́ kó dúpẹ́ fún ohun tí o tó kọ́lẹ̀ yẹn. Olúwa, mo dúpẹ́ pé ohun tí mo kọ́lẹ̀ yìí, Jésù ṣe o. Thank God for that your request in your hand. Dúpẹ́ fún ìyanu tó kọ́lẹ̀. Olúwa, mo dúpẹ́ fún ìyanu èyí tí mo kọ́lẹ̀ yìí. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́, kọrin tó bá ṣe fẹ́, kọrin tó bá fẹ́, kọrin tó bá fẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe fẹ́. Ọlọ́run ó tóbi, bó tóbi. Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo, ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hún, alágbára. O ṣé o lórí ìbéèrè mi, Ọlọ́run o ṣé. O tó bẹ́ẹ̀ lórí ìbéèrè mi, o ṣé. Gbẹ́ pé owó omijé mi ò nùnú, owó ẹkún mi ò sọ́dẹ̀rín fún mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́ o. Gbẹ́ fún ìrìn àjò ayé mi tó mú mi lọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Somebody, can you lift your voice and appreciate this God? Ó pọ̀ lápọ̀jù, bàbá mi àgbà. Gbẹ́ pé ọ̀rọ̀ mi ti já sọ́pẹ́ o. Ẹ o, ọ̀rọ̀ mi tọpẹ́, ọ̀rọ̀ mi tọpẹ́ o. Ó pọ̀ pẹ́sẹ́. Ẹ mú lẹ́tà yẹn kó o sọ fún Ọlọ́run. Ọ̀rọ̀ mi tọpẹ́ o. Nítorí o, torí mo ní Jésù lólúwa o.
Ọ̀rọ̀ mi tọ́ pẹ́kẹ́. Torí mo ní Jésù lÓlúwa o. Ọ̀rọ̀ mi tọ́ pẹ́kẹ́. Ẹnìkan Ọlọ́run tó dí kòtò ń ṣejú ẹ̀. Ẹnìkan ò bá já kòtò, ò bá já sí kòtò yìí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Kòtò yìí ò bá bọ́ bẹ̀. Tọ́lọ́run bá ní kéèyàn dúpẹ́, ò bá dúpẹ́, torí ògbà mi ò tiẹ̀ máa ń tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹ̀. Kòtò yìí ò bá bọ́ síbẹ̀. Ìwọ kàn rìn, ó kàn rìn jà wò, ìwọ kàn rìn lọ́ntì ẹ̀. Kòtò ilé ò bá rí bẹ̀. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Kòtò yìí rìn rìn iwájú ẹ̀ yìí. Ìwọ kàn rìn ń gbé bó ṣe ń bọ̀, ó kàn rìn gbàgbà lọ. Kòtò rè wájú rẹ yìí. Ẹ ò bá bọ́ kòtò, ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ẹ dúpẹ́ dúpẹ́. Ṣé o fẹ́ kó fi hàn ọ́? Ṣé o fẹ́ kó mọ ohun tó ṣe fún ọ pé Ọlọ́run jẹ́ kí n rí bẹ́ẹ̀ kan tí pásítọ̀ yìí sọ bí òótọ́, ṣé kí n sẹ́ kó fi hàn ọ́? Ẹ kí wọ́n kó mọ̀ pé àkótó mọ̀ ni. Ṣé kí n sọ fún pé kó mọ̀? Ṣé kí n sọ pé kó fi hàn ọ́? Ṣé kí n sọ fún pé kó fi hàn ọ́? Pa kò gbàgbọ́ o, kò gbàgbọ́, so kò lè dúpẹ́ dáadáa. Bàbá, kó bá ń fi kòtò yìí hàn, kó tiẹ̀ wò bó ṣe rí. Mo ní kó dúpẹ́, o dákẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ló ń wò fún? Mo ń bẹ wí ni wọ́n tí mo ń bẹ wí yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, kó o bá bọ́ kòtò yìí. Jésù ṣé o, ọba tó dí kòtò, ọba tí òjò ọmọ rẹ̀ bọ́ kòtò, ẹ ò gba gbanigbani tó tó sáyà, kábíyèsí ńlá mi àgbà. Ìrẹ́ lẹ́nu mi, ìrẹ́ lẹ́nu mi, ọwọ́ rẹ̀ dà? Ìrẹ́ lẹ́nu mi, ijó rẹ̀ dà? Ìrẹ́ lẹ́nu mi, rẹ́ lẹ́nu mi, ìrẹ́ lẹ́nu mi, óyá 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 o. Ìrẹ́ lẹ́nu.
Ayé wa lónìí. Ó ló ṣe fún àrà tó ti pinnu tó dànù ayé àwọn èèyàn yìí. Rẹ pé o ti mú ogun ẹ̀yìn kúrò. Rẹ pé o bọ́ aṣọ má bẹ̀gbẹ́ pé má bẹ̀gbẹ́ jọ o bọ́ dànù. Ẹgbẹ́ fún orin tuntun èyí tó fún àwọn èèyàn yìí kọ tí gbogbo ayé ó gbọ́. Ẹgbẹ́ kòtò tó dí. Ẹgbẹ́ ìbànújẹ́ tó dá padà lórí ọmọ. Ẹgbẹ́ fún wa gbá ńlá. Ẹgbẹ́ fún iṣẹ́ ọ̀tun. Ẹgbẹ́ fún ìwé ìgbélú tó gbélé yìí. Lord, we thank you, Lord Jesus. Kò sí bá a ṣe lè ohun tó ṣíwájú ọpẹ́ wa lọ. Oore tó ṣe fún mi ó mà jọpẹ́ mi lọ. Ọpẹ́ mélòó mò ń fún? Ìyìn mélòó mò ń yìn? Nínú ọpẹ́ náà tí ohun tó ṣe náà mi ìtúmọ̀re náà bó ṣe tó náà mi ìkúkú mọ̀re tó. Tó bá mọ̀re wàá ṣe ju bó ṣe ṣe yẹn lọ. Ẹ o, èèyàn kú mọ̀re rẹ̀ tó bó ṣe kú ṣe kò tí ì ṣe tó náà là ń sọ. Kí ló ṣe? Ọlọ́run bó ṣe wù mí mo ṣe wà láti jọ́ yìí. Ó ṣáà rí mi ṣá. Ó ṣáà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ó ṣe dáadáa. Ó á tó pé mo ṣe fún ẹ̀mí ṣe dáadáa tó. Òun bá fi hàn tó ń tàtà ọ̀tá fẹ́ ṣe fún ọ. Ọlọ́run ó mà ṣe o. A gbọ́ pé o ti bá wa ka lẹ́tà yìí pé ká tẹ̀ tó kọ́ o ti mọ̀. O ta kọ́lẹ̀ yìí, this very thing, o ti mọ̀ ká tó kọ́, ó sì ti pèsè àyè sílẹ̀ torí bàbá ni ọ́. O ti mọ̀ pé àwọn ọmọ ẹ̀ á béèrè, pé àwọn ọmọ ẹ̀ wá béèrè nǹkan báyìí. O ti rángẹ́lì ẹ pé ẹ lọ ṣètò kí lẹ̀ fún o. Ẹ lọ ṣètò kí lẹ̀ fún. Ẹ lọ ṣètò ìyanu, ẹ lọ ṣètò iṣẹ́ yẹn o. Ẹ lọ ṣètò àṣeyọrí yẹn o. Ẹ lọ ṣètò ìbùkún yẹn fún o. Ẹ jẹ́ kó rí mú, ẹ jẹ́ kó rí gbà o. Adúgbò pé o ti ṣètò lẹ̀ ká tó béèrè. Adúgbò pé o ti ó dáhùn níbi àyè ńlá. Ọlọ́run ó mà ṣe o. O tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ. Ìdí ọpẹ́ wa rèé o. Jésù gbọpẹ́ kó o sì gbà yìí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. If you want to give thanks testimony quickly, you can call now. You can do that quickly. Hallelujah. If you still want to give testimony, you can call 240-593-2570. If you want to give praise to God, to glorify the name of the Lord, which I'm going to allow this throughout this prayer at any time, please. But let it tabako bẹ̀rẹ̀ kò ní sùúrù díẹ̀. But anytime from there, tí n bá ti kọrin, you can just call. See, hallelujah. So you can call at any time and give praise. Which you told us we overcome with our testimony. Èèyàn kì í, èèyàn máa ń fi orí Ọlọ́run, èèyàn máa ń sọ nípa orí Ọlọ́run ni. Ó dá arábìnrin ìgbà tí Jésù sọ nípa rẹ̀ fún kò dákẹ́. Ó ní, "I will tell everyone." Ó lọ bẹ̀ sọ káàkiri. Ẹ má jọ gbọ́, ẹ má jọ gbọ́ o. Tí mo máa jẹ́ kí n dọwọ́ bò ó jẹ ní mi ní ohun tó lọ́run sọ kọ́ nù. O má ṣe làólàó ni. Má ṣe làólàó wájú àwọn èèyàn. Má ṣe ìgbéraga wájú àwọn èèyàn. Ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe ẹ́ lóore, ó yẹ kó sọ nípa ẹni tó ṣe. Ó ní mi á sọ nípa ẹni tó ṣe mí ló lọ bẹ̀rẹ̀ sọ ní káàkiri. Ohun tó Olúwa ṣe fún oore o. O ò lè dúpẹ́ oore Ọlọ́run kọ̀tàkọ̀tà dọwọ́ bò bí Ọlọ́run kọ́ ló fún ọ. Tó Ọlọ́run bá ṣe, it shall be permanent. Tó o bá ti ṣe làólà, tó ń ṣe gbéraga bí tó lóòótọ́, tó o bá jẹ́ pé yẹn ni o. But to give praise to God for the reason of thanking him, kò sí ọ̀tá bá bá nǹkan tí ó di lọ́wọ́. Hallelujah. Àfẹn tó bá fẹ́ lọ sí lókù. Ẹ so hallelujah. So the prayer continue by God's grace tomorrow also, and also this tomorrow is Wednesday, so the prayer continue too. And this also this Friday, if you are in the area, and this Friday is I'll open the line. I'll do for those online, but it's going to be at the place of worship. You can join us there. And if you are in the area also, you can come and sing praise and dance, and on Sunday also to thank the Lord. Praise the Lord. And to thank the Lord, to worship God, láti dúpẹ́ lọ́lọ́run. Mo sọ pé ohun tó máa sọ fún Ọlọ́run látọ̀dọ̀ tiẹ̀. Èyí tí mi ń practice mo sọ yẹn o. Mo ní ìdí nǹkan, ṣùgbọ́n mi ì sọ pa ẹ̀. Ohun tí mo sọ pé ó máa já ní ọ̀sẹ̀ yìí tí màá sọ fún Ọlọ́run, òun ni kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nínú kí n yìn ín, or kí n fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Pé màá sọ pé Ọlọ́run bá ń wógi mọ́ wọn lórí, bá ń tẹ̀ wọ́n pa o, bá ń ṣe gbogbo ẹ̀, bá ń ẹ fi yẹn lẹ̀. This week, I will thank him for everything. Kí mo mú mi, Olúwa, mo dúpẹ́ fún omi tí mo mú yìí. Ó lọ gbẹ̀rín gbẹ̀rín. Hallelujah. Praise the Lord. I give thanks to it. That's my, and I see mi lè fọpẹ́ fún.
Wá já ayé mi kulẹ̀. Yeah, so if you are with me, in tune with me, do the same, and I know Jehovah God will show you great mercy. Hallelujah. Oore ọ̀fẹ́ yẹn yóò ṣe pọ̀ nínú ayé ẹ̀. Ọlọ́run, a dúpẹ́ fún ìyanu yìí. A dúpẹ́ pé o tó ti parí lónìí. A dúpẹ́ pé o ti dáhùn àdúrà. A dúpẹ́ pé o ti ṣílẹ̀kùn ńlá. A dúpẹ́ pé ọwọ́ àwọn èèyàn ti kàn án. Ọwọ́ wọn ti ba ìyanu wọn o. A dúpẹ́ pé ìwé ìgbélú ẹ̀ ti bọ̀ sí. A dúpẹ́ pé mo rí aṣọ bẹ́ẹ̀ pé wọ́n pack aṣọ. Mo gbé a dúpẹ́ pé aṣọ ọ̀tún, aṣọ wọn pack ẹ̀. Wọ́n wà ní pack. A dúpẹ́ fún aṣọ ọ̀tún èyí tó wọ àwọn èèyàn yìí, èyí tó wà fi jẹ́ ní iyì láyé. A dúpẹ́ fún aṣọ ọ̀tún èyí tó wọ àwọn èèyàn yìí. Gbaṣọ ìyá fàyà. Olúwa gbọpẹ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You can also be a blessing supporting the work of God in what we do. And also by God's will, I don't know whether the internet, if you don't, if on Facebook, if you are listening through the Facebook, and I can see myself, I can see that the Facebook and the YouTube, in Facebook and Periscope and Twitter, if that line is breaking up, you can also listen to, I don't know, Showers of Blessing or Akoko Ayomi. Táwọn yẹn bá ń break, which I'm trying to figure it out. Mo fẹ́ fi mọ̀ bóyá both break at the same time because they are on the same Wi-Fi. But táwọn eléyìí ò bá break, tí eléyìí bá ń break, that mean I'm trying to mọ̀ wò. So mo fẹ́ mọ̀ pé bóyá tí Showers of Blessing break, tí ò bá break, like I'm trying to look at it. So if you can't hear me clearly on that, you can listen through or Akoko Ayomi Radio, or you can download it, Akoko Ayomi Radio, and also you can download Showers of Blessing, or you can join on the phone line. Ẹni tó rán mi létí phone line London yẹn. Okay, I used two line before, mi kọ̀ ló line yẹn mọ́ ni. I think I need to, tí n bá lè rí, tí n bá lè rántí again and get the line for those in London and call through phone. Me, I don't know. I have to look at it and check it out for those in London. So if you want to use through phone, his phone number in London or something like that. I don't know. I need to look at it and check it out. I'm a low tẹ́lẹ̀, but no, I just me turn line yẹn mọ́. I don't know. Okay. Ọlọ́run á ràn lọ́wọ́. Hallelujah. Ọlọ́run, a dúpẹ́ fún ohun tó ti ṣe báwọn èèyàn ti ń lọ. Ohun tó ti ṣe, a dúpẹ́ pé ó fi hàn fún wọn. Á sì di mímọ̀. Jésù, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. Ó ti dájú. Ìbùkún rẹ sì ti pọ̀ sí. Ògo rẹ sì ti farahàn. A dúpẹ́ fún ẹ̀rí ńlá èyí tó ti fún àwọn èèyàn yìí. A dúpẹ́ fún ohun ọpẹ́ èyí tí ó ṣẹlẹ̀. A dúpẹ́ pé o ti dá wọn lóhùn. A dúpẹ́ pé ẹni tó ń wọ́ ọmọ wọn àgbé ọmọ fún. A dúpẹ́ pé yóò rí tiẹ̀ bí. Ẹni tó ń wọ́ ọmọ gbé ọmọ lé lọ́wọ́, yóò rí tiẹ̀ bí. A dúpẹ́ pé ìdààmú àti wọ́mọ láyé dópin o. A dúpẹ́ pé ìdààmú àti wọ́mọ láyé dópin. A dúpẹ́ fún ìdààmú àti wọ́mọ láyé dópin. Jésù ṣeun. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. See you tonight. God bless you. Bye bye. Hallelujah. Turn your notification. Turn your I can come at any time. God bless you. Bye bye. God bless you.
Mímọ́, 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 mímọ́. Olúwa Ọlọ́run Elédùmarè tó pọ̀ nígbà tí